Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Gẹ́gẹ́ bí a ti ń bá lọ, òun náà ni pé ní ẹni tí ó fi ń burú jù fọmọ ẹ̀dá ènìyàn náà ni kó wáyé kó wá jásí pé ní kò wá jẹ́ mùsùlùmí. Torí pé tí èèyàn bá ti jẹ́ mùsùlùmí, ó ti kọ́kọ́, Ọlọ́run ti kọ́kọ́ fún ní àwọn bonus tó ṣe pé yóò mọ̀ rí oye from every angles ní tó ṣe pé ní àwọn kìíní yìí ni ó máa ha ẹsẹ̀ rẹ̀ fún. So tí èèyàn bá ń bẹ tó wá ń ṣe zìnà, ń pààyàn, ń jalè, wọ́n ti yé, ń ba àsìkò ẹ̀ jẹ́ ni. Wọ́n ti tọ̀ ọ̀nà owó ní òfin wa ní jásí pé ní ó fi rẹ̀ rà padà. Òun náà ni kó ṣe tẹ̀síwájú, kó ṣe at-tawba ila Allah, kó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Àwa sọ fún yín pé tútúbà, gbogbo wa náà ti mọ̀ pé nǹkan pè ní tútúbà náà ni pé ní kéèyàn darí lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Tá bá fẹ́ sọ èyí tá à ń sọ lọ́wọ́ náà ni pé èyí tó jẹ́ ti practical one, èyí tí a fara ṣe ń ṣe gangan, èyí pé tó tọ́ mo túbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Náà ni pé ní zina téèyàn ń ṣe, èèyàn wà fi lẹ̀, kò ní ṣe mọ́. Wọ́n ti olè téèyàn ń jà, èèyàn ò fi lẹ̀, kò ní ṣe mọ́. Wọ́n ti àwọn bí ká pààyàn, ká dùpọ̀ àwọn ènìyàn ni, gbogbo kíní yìí yóò jẹ́ ẹni tó ṣe pé yóò fi lẹ̀, kò ní ṣe mọ́. Tó bá ti fi lẹ̀ tí yóò ṣe mọ́, tí sì ń tọrọ astaghfirullah orí yìí tó ti kọjá lọ, Ọlọ́run máa ti ṣe tán àti ṣe kíni o, àti dáríjì. Àti pé àṣẹ tó ti lọ́ngbà míì nínú Islam, Islam yáyè púpọ̀. Ọlọ́run al-Islam yẹn ìmọ̀ Islam máa ha kó o téèyàn ti ṣe nínú tó ti lọ. Ó dà ẹni tí ì ṣe mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò sí nínú Islam, ó ti ń ṣe tí ò dá, ó ti lo àwọn láìfù kan, ó ti bàsíkò ẹ̀jẹ̀ lọ sẹ́yìn sẹ́yìn. Ó ti yálà obìnrin ni, obìnrin míì Ọlọ́run lómi tó ti dánwò kó tó di pé ó délé ọkọ. Ó ti ẹlòmíì kó tó di pé ní ó márì báyìí, ó ti ba láìfù ẹ̀ jẹ́, ó ti lo gbogbo àwọn àsìkò rẹ̀ tí ò ṣe. Ọlọ́run ló mọ àwọn ọkọ iye ọkùnrin tó ti gùn ún, àwọn ọmọ ọkùnrin tó ti bá rìn, ó ti ba láìfù ẹ̀ jẹ́ kó tó di pé ó wọ Islam. Tó bá wọ Islam tán, tí Islam wà àkúrò tó bá lóun ti tán, tó rò ti ké ní o, ó ti túbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba ni. Gbogbo kíní ẹ̀ kó sá ti kọ́kọ́ pàtì, tó bá ti pàtì, gbogbo ohun tó ti ṣe sẹ́yìn yẹn, Islam wà á kúrò fún un. Ẹ ti rí gbogbo àwọn àsìkò tí ò dá tó lè sẹ́yìn, ó kú oríire torí pé Islam ó kà kún pé ní wọ́n ti di ọmọ tuntun náà nù. Wọ́n ti so when you talk of born again, born again ń ṣe tó ṣe pé ní bóyá ọ̀sìn tí ò dá, ó wá padà lọ síbi kan níbi kan lọ́dọ̀ ẹnìkan, ẹni tí ó jẹ́ olùgbàlà rẹ̀, wọ́n á lọ fẹ́ lọ túbà. Ọ̀nà tí èèyàn ń gbà túbà nínú Islam yìí ṣe ọ̀nà tí òun náà ni ọ̀nà tó fi ń dáa jù. Látara yìí pé ní wọn ò nílò láti máa sọ fún àwọn ènìyàn pé ha nígbà kan ní máa ṣe báyìí, àti tí bá ti rí èmi jẹ́ nìkan ṣe pé ìrọ̀ èyí ò ti wà láàrin wa àtọlọ́run Ọba. Ọlọ́run bá wọn pọ̀ sí ti sẹ̀ ti ọwọ́ àtúbọ̀ sọ̀rọ̀ Ọlọ́run pé tó Ọlọ́run, àwọn àsìkò tí mo ti lò sẹ́yìn ṣe ìdarí ẹ̀ṣẹ̀ jì mí, mo sì ti túbà látòní lọ yìí tó ń ṣe mọ́. Ọ̀hún tó tọ́ ọ̀ wá débẹ̀ mọ́. Ìyẹn ni Al-Qur'ani sọ fún wa pé ní túbú ila Allahi tawbatan nasuha. Ẹ padà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba ní ìpadà lọ sọ ìdarí sọ́dọ̀ Ọlọ́run Ọba yín tó sọ pé ní òfojú hàn tó mọ́ kẹ́nẹ́ ní ẹ tí èsì pé ní ẹ tún padà dé ìdí ẹ̀ mọ́. Tó ẹ jẹ́ pé àwọn àfa wọn gbé àwọn ṣùrùt, àwọn májẹ̀mú tí àwọn kankan tí a need láti consider tá a bá fẹ́ sọ pé ẹni yìí ti túbà, wọ́n ti ń lọ bí mẹ́rin. Ṣùgbọ́n èyí tó kàn á jù náà ni pé ní tá a bá ti túbà, àwọn àfáà tí wọ́n wà ní àdúgbò wa, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún wa. Ohun tí ó kàn wá tá a fẹ́ fà níbẹ̀ náà ni pé ní tí a bá ti túbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, àlàyé rẹ̀ náà á padà máa gbọ́ lọ́dọ̀ àwọn àfáà. But ní ṣókí, òun náà ni pé ní kó kọ́kọ́ jẹ́ ẹni tó ṣe pé ní yóò kábàámọ̀ lórí tó ti lọ. Èyí kábàámọ̀ tó lọ yẹn, kì í ṣe pé ní yóò lọ bẹ ẹnìkan ní àdúgbò gan àbí ibi ìjọsìn kan, yóò wá máa bí aṣẹ́wó kan ni àbí pásítọ̀ kan ni, yóò wá lọ wá wọ́n sọ pé ní ha mo fẹ́ túbà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba ni. Ẹ̀rí bí mo ṣe ń wò yìí, mo ti jalè rí. Ẹ̀rí bí mo ṣe ń wò yìí, mi àwọn ṣe zìnà rí. Kì í ṣe ohun tí Ọlọ́run Ọba fẹ́. Islam ò fẹ́ bẹ́ẹ̀. Àti àhà èèyàn ìkábàámọ̀ tó ní o kábàámọ̀ ẹ̀, sunkún ẹ̀ sára ẹ̀, wo rẹ̀ pé ní ah èmi wá ń ṣe báyìí nígbà kan, èmi mò ń ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí wọn àkọ́kọ́ ni. Ó ti ọ wà láníyàn ikú ò ní padà mọ́ sí díẹ̀ mọ́. Àti nínú ẹni kó já sí pé ní Torí pé tí èèyàn bá ń padà síbẹ̀ tọ́lọ́run túbà, a jẹ́ pé kí ni o, èèyàn bí ìgbà tí èèyàn ń bí ilé ẹni tó ń kó jẹ padà nù. Nítorí pé ní túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba náà ni pé ní kó láníyàn wípé o ò ní padà sí díẹ̀ mọ́. And then yóò sì já sí pé ó gbọ́dọ̀ dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ padà fún àwọn tí wọ́n ní ẹ̀tọ́ tí bá sì ń bẹ ní ọwọ́ ẹ̀. Torí pé ẹni tó bá tí wọ́n ń rí ẹ̀tọ́ lẹ́tọ̀ọ́ lọ́wọ́ ẹ̀, tó sọ pé òun náà já kínní ìgbà ni, aláǹsẹ̀ tí ọjà àgbà ní lọ́ ń lò, ọwọ́ lọ tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. So èèyàn ní láti dá padà fún ẹni tó ní tí lọ́nà tó ṣe pé yóò mọ̀ fi túmọ̀ sí pé ẹni yẹn ti túbà. N tó kàn wá ta fẹ́ fà bẹ́ẹ̀ náà ni pé ní gbogbo tí èèyàn ti lò sẹ́yìn lọ́nà àìda, oye àwọn àsìkò tí èèyàn ti bàjẹ́, tí èèyàn bá túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, Ìsìlámù yóò, Ọlọ́run ọba wà á kúrò ohun tí ó ṣe pé ní èèyàn ti lò kọjá. So nǹkan kan tó wá sí pàtàkì nínú ọ̀rọ̀ tó jọmọ́ tawba náà ni pé ẹ̀yin mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe pé ó dà pé ọmọ ìdí ènìyàn lápapọ̀, èèyàn gbọ́dọ̀ máa ṣe tẹ̀síwèfù. Tẹ̀síwèfù yẹn ni problem tí wọ́n sábà bá wa jà púpọ̀ púpọ̀. Tẹ̀síwèfù ni pé tó bá yá yín túbà, tó bá yá yín túbà, tó bá yá yín túbà, ìsì múra nínú ẹ̀ṣẹ̀, but kò tí ì ní azumu láti túbà, àníyàn sì ní ní lọ́wọ́ pé tó bá yá yín túbà láìpẹ́, tó bá yá yín túbà láìpẹ́. Ẹni tó ń ṣe business kan tó ṣe pé òun náà mọ̀ pé business yìí business haram ni, but látara pé owó ńláńlá tí ń rí ń bẹ̀, òun náà sì mọ̀ pé ní kíní yìí ẹ̀ṣẹ̀ ni. Owó tí wọ́n rí ń bẹ̀ ò jẹ́ kó lè tètè tí ẹ fẹ́ péré ẹ̀ padà yìí pé ní kíní yìí ò mọ̀ dáa. Sáà náà ti rí. Ìyẹn ló fà tó jásí pé ní ètò bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba kì í ṣe tí èèyàn kàn ń wò pé tó ṣe pé ní ó rọrùn bẹ́ẹ̀, àfi kọ́ Ọlọ́run ọba kó kún èèyàn ni. So èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ju ohun tó ń pè ní tẹ̀síwèéfù kalẹ̀. Oye bóyá àmì tó bá yá, tó bá yá, tó bá yá, torí pé lórí tó bá yá ohun tí kò bá dé báyàn, èèyàn kẹran nù. Torí pé wọ́n sì mọ̀yàn lórí pé ní gbogbo àwọn àsìkò tó ti lò sẹ́yìn pẹ̀lú iṣẹ́ ibi tọ́lọ́run ṣe yẹn, oye bí ó sì di pé ní ó ba láìfọ̀ ẹ̀ jẹ́ nìyẹn. That is the point. Ìyẹn ni pé ní tẹ̀síwèéfù agbọ́rọ̀ jìnnà sí. Wọ́n ti agbọ́rọ̀ fi tó bá yá, tó bá yá òun lẹ̀. Tó bá wọn pọ̀ fẹ́ tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, àbí tí a bá wọn pa fẹ́ ṣe tó yẹ ká ṣe náà yàtọ̀ sí tó bá gan yẹn kan míì tó àti yẹn máa fẹ́ rò pé ó yẹ kí n tètè ṣe é níṣẹ́ ládàá náà ni. Wọ́n ti yẹ èèyàn tó àìkú jẹ́ pé ní ó tètè ṣe. Àmì ìtàsí tó bá ti jẹ́ mọ́ ọ̀rọ̀ pé ó fẹ́ tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹni tí ń ṣe zìnà lápẹ̀júwe kò tó ọ̀dọ́ lórí pé tó bá yá yín padà fi zìnà yìí lẹ̀. So ó lè má tètè fi lẹ̀ bọ̀rọ̀ torí pé kí ni zìnà máa dùn mọ́ èèyàn ńgbà míì, bí ọkùnrin ni àbí obìnrin ni. Aha. Later yóò ti di pé ní àti fẹ́ túbọ̀ ọ̀ngàn yóò wá di tó le fún un, kò wá ní fẹ́, kò wá ní lè fi lẹ̀ mọ́. Al-Qur'ani sọ fún wa, Ọlọ́run bá ń sọ fún wa ní Al-Qur'ani pé wa anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya ahadakumul mawtu fayaqula rabbi lawla akhartani ila ajalin qaribin fa asaddaqa wa akun minash shakirin. Wa lan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha wallahu khabirun bima ta'malun. Ọlọ́run bá ló sọ bẹ́ẹ̀ fún wa ní Suratul Munafiqin àti the last surah ìpè Suratul Munafiqun. Ọlọ́run bá sọ fún wa pé ní wa anfiqu, ẹ túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùmínì, Ọlọ́run bá ní kí ẹ túbà o, ẹ túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ ná sí ojú ọ̀nà Ọlọ́run ọba nínú tí a ti ṣe fún yín, min qabli an, tí a sì ní àrísìkí fún yín. Níta ní ká kẹ́ná sọ́dọ̀ Ọlọ́run síwájú Ọlọ́run ọba náà ni pé ní tí ń bá ń bẹ fún yín tẹ́ fẹ́ ṣe, ẹ tètè ṣe é nítorí tọ́lọ́run ọba. Min qabli an ya'tiya ahadakumul maut, ó tó di pé ní ikú òde wá bá ẹnì kọ̀ọ̀kan yín lójijì. Wọ́n yẹ pé ńgbà tí kú bá wá dé, fayaqula rabbi lawla akhartani ila ajalin qarib. Yóò wá máa tàn mọ́, yóò wá máa, èèyàn gbà yẹn, yóò wá máa wá pé kọ́lọ́run ọba tí ẹ̀ fóònù nílọ́ra díẹ̀, kó lọ́ra díẹ̀, wọ́n ti láti ṣe tí ó yẹ kí òun ṣe. Fa asaddaqa, pé kí wọ́n á ṣe sàdákà ńgbà náà, kí wọ́n á fún àwọn tó yẹ kí n fún ní nǹkan kan wọ́n á fún, àbí àwọn kankan míì tó yẹ kí n gbé sí náà kí wọ́n á rí àyè sí. Wọ́n ti fa akun mina salihin, Wa akun minas salihin, so that àìwọ̀n lè máa bẹnu àwọn tó sì pé ní àwọn ẹni rè níjọ̀gbọ́n al-qiyama. So Ọlọ́run wọ̀n wọ́n gbà yẹn pé ń bí àyà yìí pé ní ẹ tètè sí ń tẹ̀sí o, ó ti yẹ o, ẹ bá fẹ́ ná, ẹ bá fẹ́ ṣàánú ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, ó fẹ́ ṣe dáadáa kankan ni, tètè yára sí oye kó tó di pé tí kò bá dé, torí tí kò bá ti dé báyìí, Ọlọ́run ní walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Ẹ̀rí tí àsìkò ọmọ ẹ̀dẹ́ ènìyàn bá ti dé, yẹn pé àsìkò tí ó fi láyé lẹ̀ tó bá ti dé, lan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Ọlọ́run bá ò ní lọ ẹnì kankan lára o. Ntí ọ̀dà kò ní lé ìṣẹ́jú kan, kò sì ní dín ìṣẹ́jú kan tásìkò bá ti tó. Àti àwọn kankan wà tó ṣe pé ní àwọn ń believe ní ọ̀dọ̀ wa, ẹgbẹ́ tó ṣe pé alágbájá, alágbájá kò bá sì mọ́ ti kú o, tí ì bá ṣe pé ìrọ̀ Ọlọ́run bá ti ṣe kíni o, ó ti pè gbogbo, ó ti kọ́ kalẹ̀. Àsìkò téèyàn ó lò láyé, Ọlọ́run bá ti kọ́. 20 years ni, 40 years ni, 30 years ni, Ọlọ́run bá ti pé 60 years ni, 70 years ni, gbogbo ẹ̀ ti ṣe kíni o, ó ti wà lákọọ́lẹ̀. So the problem ni pé ní àwa má gbà tí kíní yóò jẹ́, àìmọ̀gbà irun náà ni yóò fi wá tètè rí pé ní kóun ṣe ní tí ó yẹ kóun ṣe. So tásìkò tọ́lọ́run bá ti kọ́ tó bá ti pé báyìí, kò ní lé ìṣẹ́jú kan, kò sì ní dín ìṣẹ́jú kan. Oye, Azrail ó dé ni yóò sọ̀rọ̀ àṣẹ kíni o, yóò sì gbẹ̀mí ẹ̀. Kí irú àbámọ̀ yìí kó máa ṣẹlẹ̀ síyàn ni yóò fi wá wò pé ní kóun tètè má ṣe, kóun má ṣe taswif, kóun má lọ tútú bọ́ òun lára torí pé òun ọ̀gbà tí kò dé. Tí máa ń wò pé ní àṣẹ bí a gbọ́dọ̀ dàgbà náà, a gbọ́dọ̀ dàgbà nígbà tí a sọ pé ní ọmọdé sì ní mí, kí n sì enjoy life mi. Oh, tó bá yẹ pé ní ó sọ jí ni tó tají, yóò rí pé ní àìmọye àwọn náà lè jọ jẹ́ shabab ọ̀dọ́ tí wọ́n ti fọ ayé lẹ̀, wọ́n ti àìmọ̀ ọ̀dà yóò tó yẹn bá tún jẹ́ ní tí mo rún dáadáa, àwọn ọ̀rẹ́ ẹ̀ pọ̀, àwọn tó jọ jẹ́ ọ̀rẹ́, àìmọye wọn ti fa ayé lẹ̀ tó ti pé ní wọn ti ẹ̀ dàgbà kankan, wọ́n ti ẹ̀ tún tó yẹn lọ́jọ́ orí. So tí a bá padà dé, a tún máa bá lọ. Assalamu alaikum warahmatullah.